Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Hey, baba.
Orúkọ mi ni Ọmọṣọlá, popular known as Mọ́ṣọlá, Lady Nunu of Africa. Mo wish wọn ní long life and prosperity nínú owó ọlá àìkú baálé ọ̀rọ̀. Portable jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ń help àwọn èèyàn, ó máa ń support career àwọn èèyàn. Portable jẹ́ èèyàn pàtàkì ní àwùjọ because Portable ti help me in many ways tẹ́ pé mi ò lè explain, ṣe get? So tí mo dẹ̀ ṣe wípé ní ọjọ́ ìbí ẹ̀, so I was so happy and excited. Actually, gift tí mo ṣe fún ẹ ó kéré nínú oore tó ti ṣe fún mi, but mo kàn wọ́n pé kí n fi ẹ̀mí ìmoore hàn níwọ̀nba tí mo lè fi hàn. Portable is like a mentor to me, a boss, brother and helper.
Èní ní birthday olórí oko bámbàm lẹ́yìn ọmọ kò sọ wọ́n sí ajé Portable ọlọmọ Ọlálọ́mí. Long life and prosperity to him. Ah, gbogbo ara yín náà mo rí èèyàn tí Portable jẹ́ o. He's a musician, like wọ́n náà dẹ̀ máa bá a fi àlùbáríkà sí iṣẹ́ Portable lágbára lọ́wọ́ àfààní ọmọ Kánà àlíyá. Ní Portable, aláàánú everybody dẹ̀ ni, kò sí aláàánú èèyàn kan. Kò sí anybody tí Portable rí tí wọ́n fojú parẹ́. Ó ń ṣàánú fọmọdé, ṣàánú fàgbà. Wish him long life and prosperity. Ìgbà ọdún ọdún kan nínú ẹ̀mí gígùn, lókèlókè lọ́la kún fáyà kún. Kọ́lá àwọn ọlá ní oṣù Ramadan tá a wà yìí, kọ́lá tó máa bá a gbé Portable ní ọwọ́ sókè.
Tony, Tony, Tony Montana, Wako, Psycho, I want to explode, fire, oh, ginger, oh, somebody pour me water, oh, fire on my own, Waka jẹ́jẹ́. Portable ló ń ṣe birthday o, so àwa ní ká wá bá celebrate ẹ̀. Well, Portable is a nice guy and he's friendly. Yes, lóòótọ́ ni àwọn èèyàn wá ní ẹ ó ti ń ṣe jàgídíjàgan jù, but it's not like that. Well, I wish him long life and prosperity in good health and wealth.
Oh, happy birthday to you both. More long life and prosperity. More and more blessing, more success. DJ, DJ Thoughtful.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.